Tilẹ̀ ṣe. Ẹ̀gbá ọmọ rírì ògo lójú ogun, ọmọ eríjogún ọ̀la o. Ọmọ ìdúdú tó wà nílé ọmọ bẹ́sẹ̀, pupa tó mọ bẹ́sẹ̀ kúkú sí nílé. Ọmọ òru là ń ṣèkà, ẹni tó bá ṣerú rẹ̀ lọ sọ kò ní fara rẹ̀ lọ. Kò sóhun tí wọ́n ń ṣe ní Mẹ́kà tẹ́yìn kì í ṣe lẹ́gbàá nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ mi sẹ́mùsẹ́mù ní Mẹ́kà, èyí mọ̀ mi odò ogun. Wọ́n gòkè Àràfà ní Mẹ́kà, òkè Olúmọ lẹ́yìn ìgbìn nílé bàbá tó bí ọlọ́mọ o. Ará ké máa jó ọmọ máa jòjò lọ́fà. Jòjò lọ́fà ìkòkò ní jẹ ni ọmọ asẹ́ ilé tí mú mi kíkan kíkan. Ọmọ wòmúwòmù lóró dún, yànmùyànmù lóró ń kun. Orò tí ò ké wòmúwòmù orò ni ó gbé lọ. Ẹ̀gbá mo tún lé kí mo rẹ́yìn orò kí á ké sí. Ó dẹ́lẹ̀ kí ní ẹ̀wẹ̀wẹ̀. Èmi ní kí wọ́n fojú ọ̀rọ̀ yìí wọ́n mi nílé bàbá tó bí ọlọ́mọ. Wọ́n ní gúnyán lẹ́bẹ́, wọ́n ní ìròkà kan mi ní jọ̀jọ̀. Mo gúnyán lẹ́bẹ́, mo tún ròkà kan mi ní jọ̀jọ̀. Kàkà kí wọ́n fojú ọ̀rọ̀ yìí wọ́n mi pẹlẹbẹ igi ni wọ́n gbélé lọ́wọ́ o. Ó mà tún dẹ́lẹ̀ kejì ẹ̀wẹ̀wẹ̀. Èmi ní kí wọ́n fojú ọ̀rọ̀ yìí wọ́n mi nílé bàbá tó bí ọlọ́mọ. Wọ́n ní gúnyán lẹ́bẹ́, wọ́n ní ìròkà kan mi ní jọ̀jọ̀. Kàkà kí wọ́n fojú ọ̀rọ̀ yìí wọ́n mi pẹlẹbẹ igi ni wọ́n gbélé lọ́wọ́ o. Àṣé yánmuyánmu lóró ń ké o. Ìnàmú ìnàmú lóró ń kun. Orò tí ò ké wòmúwòmù orò ní ògbé lọ. Ọba márùn-ún bí ní mélòdì Ẹ̀gbá Aláké. Olúbàrà ọba ní Òsílẹ̀ ọba ní Gbàgúrá ọba ní ṣe Olówù Dùrú ọba ní Aláké tìlú Ẹ̀gbá ń kọ́ o. Bàbá ń bẹ lálàáfíà ara ọba náà ni bàbá ń ṣe. Wàá gbó bí olúgbógbó tìrìgbò, wàá gbó bí olúgbógbó tìrìgbò. Àṣeyìí ṣàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe.